Olórí àwọn àpapọ̀ ẹgbẹ́ tó ń jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, ìyún Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, tó jẹ́ adarí ẹgbẹ́ Yorùbá Self-Determination Movement (YSDM), ó mà ti ránṣẹ́, ó ti ránṣẹ́ pàtàkì àti iṣẹ́ pàjáwìrì sí gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá o, ìyún àwọn kábíyèsí, àwọn orí adé gbogbo, wípé láti àsìkò yìí lọ kán tètè lọ gbé ìgbésẹ̀ o lórí bí wọn yóò ṣe mú ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdọọdún, ìyún September 23rd, gẹ́gẹ́ bí ọjọ́ ìṣọ̀kan àti ọjọ́ ọ̀fẹ́ láàrin àwọn Yorùbá, èyí tí ó pè ní Yorùbá Unity Day. Nígbà tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó ń sọ̀rọ̀ nínú ọ̀sẹ̀ tá a wà yìí, inú mà jẹ́ kó di mọ̀ pé àsìkò ti tó kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi kán fọwọ́sowọ́pọ̀, kí wọ́n wà ní ìṣọ̀kan, kí gbogbo wọn sì jọ wà ní kájọ ṣera wọn ní ọmọ ìyá, ká sì tún jọ ṣera wọn ní òṣùṣù ọwọ̀, nítorí pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà o, ọwọ́ kan báyìí kò gbẹ́rù lórí, àti pé ẹnìkan kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jà mọ́. Èyí ló jẹ́ kí Akíntóyè ní tí gbogbo àwọn orí adé, àwọn lọ́balọ́ba tó láwọn gan ni bàbá àti adarí nílẹ̀ Yorùbá, bọ́ bá lè ṣèpàdé ká foríkorí láàrin ara wọn, kí wọ́n sì mú gbogbo ọjọ́ 23 oṣù kẹsàn-án, September 23rd, láti yà á sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ tí yóò jẹ́ ọjọ́ ìṣọ̀kan láàrin àwọn Yorùbá, ìyẹn Yorùbá Unity Day. Ó lélẹ̀ yóò mú ìtẹ̀síwájú bá gbogbo ọmọ Yorùbá, yóò sì mú ìyàtọ̀ bá Yorùbá. Kódà ó nínú jàǹgbara táwọn ń jà, táwọn ń làkàkà fún gbogbo ọmọ Yorùbá pé kí Yorùbá ní òmìnira, kí Yorùbá ní orílẹ̀-èdè wọn, kí wọ́n sì kúrò ní Nàìjíríà àti lóko ẹrú Nàìjíríà. Ó ní bí irú ọjọ́ báyìí bá lè wà, ó ní yóò so èso rere tí gbogbo àjàǹgbara wọn yóò tètè ní ọ̀nà nǹkan rere àti nǹkan tó dára. Ṣùgbọ́n tó ní láìsí ìṣọ̀kan láàrin àwọn ọmọ Yorùbá tí wọn kò ṣera wọn lọ́kàn, ó ní bí ìgbà pé àwọn ń yọra wọn lẹ́nu ni o, àwọn sì ń dára wọn láàmú, tó sì ní kí gbogbo àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá kó tètè ṣe ètò àti ìgbésẹ̀ lórí nǹkan tó ń sọ yìí. Dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, a kò tí ì rí ọba ilẹ̀ Yorùbá kankan kó sọ̀rọ̀ sí ti Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè sọ, ṣùgbọ́n tí bàbá náà ní kó tètè gbé ìgbésẹ̀ nínú gbogbo ìpàdé tó máa fẹ́ ṣe láàrin àwọn lọ́balọ́ba, ká sì sọ̀rọ̀ náà láti mú ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdọọdún gẹ́gẹ́ bí ọjọ́ ìṣọ̀kan àwọn Yorùbá.